Àwọn wo ló fẹ́ gbẹ̀mí gómìnà Ọ̀ṣun State tán lé ẹ̀mí ẹ̀ kiri? Nítorí pé nínú ìròyìn tí ó ń tó wa létí, ó fi yé wa wípé ó fẹ́ gbéra pẹ̀lú ọkọ̀ bàálù. Nígbà náà ni wọ́n mọ̀ wípé ẹ́ńjìnì bàálù ó ti mẹ́hẹ, nǹkan kan ti ṣe, nǹkan ti rọ́ọ̀lù. A sì dúpẹ́ lọ́wọ́ awakọ̀ bàálù tá a mọ̀ sí pilot tó tètè ṣàkíyèsí wípé ó dà pé nǹkan kan mẹ́hẹ, òun ń gbọ́ ariwo kan nínú ẹ́ńjìnì lọ́hùn-ún, wò wípé ìbá dáa kí gbogbo àwọn èèyàn bọ́lẹ̀ o, kí wọ́n jẹ́ káwọn yẹn tó wà ń bẹ̀ wò, pé kò sí bí ìpàdé tán fẹ́ lọ ṣe tàbí ibi tán bá ń lọ bó ṣe lè mú wọn ní omi tó, wípé kánjọ kán jẹ́ káwọn yẹ̀ wò. Ìgbà tán máa yẹ̀ wò náà rí wípé aeroplane ìbá crash dànù nítorí wípé ẹ́ńjìnì ẹ̀ kò dáa rárá rárá, nǹkan kan ti ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọ́n ní nǹkan ò ṣe ọkọ̀ òfurufú yìí tẹ́lẹ̀ o. Wọ́n ní kété tí wọ́n gbọ́ wípé òun ni gómìnà Adeleke fẹ́ lò tó fẹ́ gbé lọ, kì í sì ṣe ọkọ̀ bàálù tí mò ń kérò káàkiri, ọkọ̀ bàálù aládàáni òun ni, ọkọ̀ bàálù tí gbogbo wa mọ̀ sí jet. Wọ́n ní kété tí wọ́n mọ̀ wípé òun ni gómìnà fẹ́ gbé ni wọ́n ti lọ ṣe nǹkan sínú ẹ́ńjìnì lọ́hùn-ún. Tí ẹ sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà náà la gbọ́ ìròyìn kan tán sọ wípé wọ́n ń dọdẹ ẹ̀mí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí láti wá ṣèyí sí báyìí? Àwọn wo ni wọ́n ń lépa ẹ̀mí gómìnà Ọ̀ṣun State, ìyẹn Adeleke? Ah, bàbá nífura ni ò, torí gbẹ̀yìn ò bá nífura, bóyá bàbá ti jẹun tẹ́lẹ̀ ẹkùn. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ń di ibi ṣíṣe yìí, ẹ jáwọ́ ń bẹ̀. Kí lẹ̀ ń lé ẹ̀mí èèyàn kan kiri fún? Kí lẹ fẹ́ fẹ̀mí ẹ̀ ṣe láì ṣàdìyẹ àbí láì ṣe ẹran tán ń pa fún iléyá? Kí lẹ̀ ń lé ẹ̀mí gómìnà kiri fún? Torí ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì ti ní ẹni tí ìwádìí bá já mọ́ lórí, wọ́n fi mú ẹ̀fọn fèrè o, wọ́n fi mú ẹ̀fọn fèrè, nítorí wípé ó ń lépa ẹ̀mí odidi gómìnà, number one citizen ní Ọ̀ṣun State. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín fídíò yìí kó kálé kó ká oko, kẹ́sì bá ń fàdúrà tí wípé gbogbo àwọn ọ̀tá alénimádẹ́yìn tán lé Ọ̀ṣun State governor ìyẹn Adeleke káàkiri, kí Ọlọ́run ṣe kíni, kọ́lọ́run yí wọn lọ́kàn padà. Ṣùgbọ́n tó bá kọ̀ tán yí ọkàn padà, kọ́lọ́run mú àwọn náà sọ́hùn. Àbí kí ni a fẹ́ rí nídìí wípé à ń pààyàn kiri? Ó dà, Ọlọ́run á ṣàánú wa. Ìròyìn ńlá ní ká mú wá fẹ̀yìn tiwa. Ẹ bá wa pín kó kálé kó ká oko. Ẹ̀yin náà ẹ mọ́ ṣọ́ra yín o, torí àmẹ́ tí ń lé ẹ̀mí oníkálukú. Nàìjíríà ti wá gbẹgẹ́ báyìí. Bọ́mọdé ṣe ń ṣe tiẹ̀, bẹ́ẹ̀ làgbàlagbà ń ṣe tiẹ̀. Wọ́n ṣẹ̀ pa ọmọdé kan, ọ̀dọ́làǹgbàlàǹgbà ológo ńlá ni wọ́n ṣẹ̀ padànù, tí wọ́n sì ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwádìí láìpẹ́ láì jìnnà yìí. Wọ́n sì ní wọ́n máa wú òkú ẹ̀ lọ́la. Kí ló wá dé tẹ́ tún ń lépa ẹ̀mí gómìnà? Ṣé wọ́n fi ẹ̀mí ẹlẹ́mìí, ṣẹ́mi ẹlẹ́mìí náà ní kẹ́ mọ́ lépa Nàìjíríà ni? Ṣẹ́mi ẹlẹ́mìí náà ní kẹ́ mọ́ lépa? Ó dáa o, Ọlọ́run ó mọ̀ ṣọ́ wa, yóò mọ̀ yọ wá. Ẹ bá ń pín kó kalẹ̀ kó kà kó àfèrè pàdé o. A ní sẹ̀mí nù láṣẹ Èdùmàrè, nǹkan ò ní sẹ̀mí wa. Ó dàbọ̀.